Ah, ó ti ṣẹlẹ̀. Awífúnni kó tó dání, àgbàǹjàkadì ni. A dẹ̀ wí fún yín, ṣùgbọ́n ẹ ò gbọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìyá kan ti sunkún jáde, ó ti ń ké. Ó ní ojú òun ti là báyìí. Ó ní oògùn ni Onítìrí fi gbalé lọ́wọ́ òun. Ìyẹn ìyá tó nílé tí bàbá wa Ẹnjìníà Governor Ṣèyí Mákindé, ilé tí wọ́n wó, tí wọ́n discover pé Onítìrí ti ṣe declaration. Ìyá tó nílé yẹn, wọ́n ń jẹ́ Alhaja Shakirat. Wọ́n ti sunkún síta. Wọ́n ní ògùn ní Dúpẹ́ Onítìrí fi gbalé lọ́wọ́ àwọn, pé ó ti wá yí àwọn báyìí pé irọ́ ló ń pa. Màmá, ṣé a ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín ni? Ẹ̀yin èèyàn máa wò kọ́ o. Nígbà tí àwa ta gbé òótọ́ dání, tá bá ń bá yín sọ, ẹ ò ní gbọ́. Tá bá ń bá yín sọ, ẹ ò ní gbà. Àwa ń sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mo sì máa fà wọn video evidence kan wọ̀nyí o. Nígbà táwa ń bá yín sọ, ẹni wọ́n là ń pa. Ìyá tẹ̀ ń wò yìí, orúkọ ẹ̀ ní Alhaja Shakirat. Òun ló nílé tí wọ́n wó nìbàdàn. Mo máa pe phone number ẹ̀ síta tí gbogbo yín máa gbọ́. Ìyá yẹn ní ojú òun ti là báyìí. Kódà ó ní ó jọmọ́ pé oògùn ló fi gbalé lọ́wọ́ òun, pé because on a normal ground, póun ò lè gbélé òun lẹ̀ bẹ́ẹ̀ yẹn kókó fi ṣèkọ́tọ́ sí. Ìyá kìyàwó èrè tí ó dẹ̀ sọ̀rọ̀ yìí, ilé tẹ̀ ń wò yìí, ìyá yìí kọ́kọ́ gbé sílẹ̀. Ìyá tẹ̀ ń wò yìí, nígbà tí Onítìrí ti bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀, ìyá yẹn kọ́kọ́ gbélé yẹn lẹ̀. Ó ní ta bá ṣe rally tán, ká ló máa sùn bẹ̀. Bóyá ta bá ṣe rally nìbàdàn, ta máa lọ fi gbà hotel káàkiri, ta máa fi hang around. Ó ní káwọn tó bá lè wò wọn bá tó bá lè sọ wá máa sùn ọ̀dọ̀ òun. Nígbà tí ìyá Onítìrí dé, tí ìyá àì àdẹ̀ tí lọ máa lólé yẹn o, but nígbà tó Onítìrí wá dé, táwa wá rí pé ìyá ìwèrè ni, pé ó kọ̀fẹ́ wá bá nǹkan jẹ́ ni. Ìyá yìí ní láti sọ pé gbogbo ilé yẹn o, òun ò fún wa mọ́ o. Tábà ti lè tẹ̀lé Onítìrí, tábà tẹ̀lé Onítìrí nìkan lòun máa fi lé ilẹ̀. Tábà ti lè support Onítìrí, òun ò fi lé sílẹ̀. Àwa dẹ̀ sọ wípé wà kí ló ń ṣe é? Ṣàbẹ̀rẹ̀ ṣàbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ náà. Ìwọ ló sọ pé ó fẹ́ donate ẹ̀. Kábọ̀ sí bọ̀ sí, kò sí anybody tó lè sọ pé òun donate ilé fún wa. For what? Kí la fẹ́ fi ṣe? Gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ wa, ọmọ níbi níran ni wa. Gbogbo wa dẹ̀ la níbi tá à ń sùn. Kò sẹ́ni tó nídìílé anybody. Ó ṣàṣe débi pé ó gbà wọn document, everything, ó kò fún Dúpẹ́ Onítìrí. Adẹ̀fọwọ́ lẹ́rọ adẹ̀ ń wò. Ìyá tí mo bá yín sọ̀rọ̀, ìyá yẹn ti ń sunkún kíkan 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 kíkan. Number one, ìyá yìí nísìn ó ti bà orúkọ gbogbo ẹbí ẹ jẹ́. Ẹlẹ́kejì, wọ́n máa lọ wo sí ọ̀fọ̀ ilé yẹn. Gbogbo létí ìyá yẹn bá tún ní ní gbogbo Ọ̀yọ́ State, tí ó bá tiẹ̀ ṣe gbogbo Nàìjíríà, ìjọba máa gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀. Ìyá yìí fi ọwọ́ ara ẹ̀ bá tara ẹ̀ jẹ́. Ó tán àbí ó tàn ọ́ bí ṣé àsọ fún yín? Ẹ wá ń sunkún wèrè. Ẹ jẹ́ kọ́kọ́ fi fídíò ìran yìí náà kí n tó wá fi fídíò ìyá ìran yìí.
Akúsẹ́lù.
Ẹ rà sá.
À ń fà.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Iṣẹ́ takuntakun ni.
Ẹ appreciate ẹ o. Ẹ ṣé gan ni o.
À ń fà.
Wọ́n níbi tó ní tìrí ti ṣe declaration ni. Ó ga.
Fẹ́ gbàjọba lọ́wọ́.
Abẹ́ ẹ̀gbà mi ni.
Èsì tẹ gbàjọba.
Ìlú Lágídígba ló máa lọ nà. Ibẹ̀ ni àwọn ọba obìnrin ti ń, ibẹ̀ nílùú àwọn obìnrin. Àárín ilé ní gbogbo kíní ẹ̀ wà, kì í ṣe. Ẹ láti kílẹ̀ yín Olúyọ̀lé ṣe fún ẹ tó fi jẹ́ pé Olúyọ̀lé ń
Àmọ́ òye wa náà ni o. Àti ẹ̀ mọ́
Lọ́rọ́ Olúyọ̀lé nìkan wọ́n sá target o. Onítìrí. Yorùbá ni. Tọ́ ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wa jákèjádò àgbáyé, tí ẹ bá gbàgbé, nígbà tí a wà ní Fátúsì.
Ní wọ́n ṣe gudugudu méje àyà mẹ́fà, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. A tún bá wọn bì tí wọ́n tó dúró gbágbágbá. Ọ̀gá ọlọ́pàá ní Sanyo, wọ́n ti débí láàárọ̀ yìí, wọ́n tún ti wà ní Fátúsì báyìí. Wọ́n bá wọn bí gbà àbí wọ́n bá yín? Wọ́n bá wọn bí gbà tí wọ́n wá kí ọ̀gá wọn tó wá pàdé wa ń bẹ̀ yẹn. Àwọn náà tún wá, wọ́n bọ̀ wá join wa ń bí sìn. Ibi gangan ni wọ́n ní Onítìrí ló ti sọ àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń rí tó ń lọ káàkiri yẹn. Ibi tá a kọ́kọ́ lọ yẹn ni wọ́n kó àwọn nǹkan ìjà olóró sí. Mú mi kó mú mi mọ́ bí fún orí. Ibi tá a kọ́kọ́ lọ yẹn ni wọ́n kó àwọn nǹkan ìjà olóró tí wọ́n ń lò kó lọ secretariat, ibẹ̀ ni wọ́n kó sí. Ṣùgbọ́n mọ́tò tí wọ́n ní ó padà wá tí wọ́n mú mọ́lẹ̀ ńbẹ̀, ó tún lọ kó ẹrù láti ibẹ̀ yẹn wá síbí. Wọ́n fẹ́ kó àwọn nǹkan ìjà yẹn láti ibẹ̀ yẹn wá síbí ni. So ẹ jẹ́ ká wo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ níbẹ̀ yẹn láàárọ̀ yìí mọ́jú, bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń bí o. Wọ́n ti wá bíwó èyí tó sọ pé property ó ti di tìjọba, ilẹ̀ yìí ó ti di tìjọba, wọ́n ti gbà á lọ́wọ́ ẹni tó ń lò ó fún ṣá Onítìrí tí wọ́n ń lò fún wọ́n lò fún ìdàlúrú, ìgbàjọba lọ́nà àìtọ́.
Onítìrí.
Ẹ má jà tẹ̀ máa pè é gbàjọba jàre. Ìgbàjọba kí ni? Ta ló fẹ́ gbàjọba lọ́wọ́ ta ni? Kò yé mi. So ilé yẹn nìyí, ilé yẹn nìyí. Mo ló ti jókòó yẹn náà. Òkè ni, òkè ló ti jókòó tó ti ní òun gbàjọba o. Káká mọ́bẹ̀.
Wọ́n ti wó sálẹ̀ yẹn lọ.
Káwọ́ mọ́ gbá etí ẹ̀ wọ́n tó tí kò ń gbàjọba. Tí wọ́n ń gbélé ìgbésẹ̀. Ẹ ṣọ́ òkè wọ́n ń gbélé.
Ìgbàjọ ibi ìsìnkú ìgbàjọba ni.
Àwọn àga wọn tí wọ́n lò ní o. Okay. Bọ́lá lè débẹ̀ mọ́.
Àìdébẹ̀ ọ̀nà wà ń bẹ̀ kan. Ní ilé máa bọ̀ wọlé.
Ó ga ọ́. Àwọn èèyàn lẹ́mìí o. Àwọn èèyàn máa ń jẹ́ pé ń jọba o. Ẹ̀yin èèyàn wa tẹ́ wá ń lò èbó, ẹ máa jẹ́ máa ká máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ o. Wọ́n máa fi èrí igi tí wọ́n yí obì tí yín lá o. Àwọn èèyàn lè máa wọ́n máa fojú kan náà wò yín pé torí wà yí ọjọ́ ìwà ẹni tó jáde dáadáa tó ìwà yí ọjọ́ wa ẹni tó lajú. Kódà àwọn tí àwọn tá a kúrò Nàìjíríà, tá a kúrò lóko wa gan-an, a mọ àwọn nǹkan kan.
Okùn yàrá yẹn gbẹgbẹ mẹ́rin
Òfin Nàìjíríà sì yàtọ̀ sófin ìlú òyìnbó. Ó jẹ́ pé àwọn nǹkan kan bára wọn mú bẹ̀. Ẹ̀ṣẹ̀ sí òkè. A lè gbá bí.
Ẹ ra sọ.
Bọ́ǹbù ò lè jáde ńbẹ̀.
University.
Wọ́n ti tú gbogbo bí. Hey. Ẹ tiẹ̀ tún wá dàn.
Ṣẹ́yìn náà ti rí bí ìjọba ṣe ṣe ilé ìyá yẹn? Inú tèmi dùn sí mi ṣọ̀tàjé, ṣùgbọ́n inú mi dùn sí ó máa kọ́ àwọn ará yòókù lọ́gbọ́n. Wọ́n pọ̀ tí wọ́n ń gbélé lẹ́fún Dúpẹ́ Onítìrí pé kó máa fi dàlúrú, torí pé àwa kọ̀, àwa sọ pé àwa ò ṣetán láti dàlúrú. Self determination làwa fẹ́ follow, nǹkan ọ̀kan làwa fẹ́ follow. Ìyá yìí ó yarí pẹ̀lú àwọn ìyókù. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ń sponsor terrorism, tẹ́ ń sponsor ìyà tó fẹ́ ja, tẹ́ ń sponsor ìyà tó fẹ́ jájọba gbà, ẹ ò mọ̀ pé nǹkan tí ìyá yìí ṣe yìí, a dẹ̀ sọ fún yín nígbà yẹn pé ìyá yìí máa bà ti gbogbo yín jẹ́, ó máa bà ti yín jẹ́ pátápátá. Ẹlòmíì ni yóò nílé wọ Nàìjíríà. Ó dá mi lójú pé ìyá yìí sìn, Alájà Ṣakirati nísìn, kò tó bẹ́ẹ̀, kò tó ẹni tó wọlé Yorùbá mọ́, torí number one, orúkọ ẹ ti máa wà ní manhunt, orúkọ ẹ ti máa wà ní wanted. Wọ́n kọ́ lè má gbé jáde. Ẹ wo bó ṣe ṣe ilé ìyá yẹn. Tẹ bá rí ilé yẹn bó ṣe fine, two building story, wọ́n bà ilé yẹn jẹ́. Kò wá ṣe ilé ẹyọ kan, wọ́n pọ̀ o. Nísìnyí báyìí, ilé yẹn ti wá di ilé ìjọba nísìnyí. Ìyá yìí wá, ǹjẹ́ yìí gbà lóòótọ́ lóòótọ́ pé oògùn nìyá Onítìrí lò fún? Ǹjẹ́ yìí gbà pé oògùn nìyá Onítìrí lò tó fi ń gbalé lọ́wọ́ wọn? Tó bá wá lóògùn fún yín, àwa tẹ kọ́kọ́ fún tẹ gbà lọ́wọ́ wa kọ́, ṣáwa náà lóògùn fún yín ni? Nísìnyí báyìí, ojú yín ti wá já. Àwa ń sọ fún yín, ẹ má fi ọ̀rọ̀ ara yín kọ́gbọ́n. Onítìrí ò ní kankan tó fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá tó kọjá pé kó wá dà nǹkan tá à ń ṣe rú. And we warned you guys, àwọn ọ̀nù yín, ẹ ò gbọ́. We warned you all pé ẹ dẹ̀yìn lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí ò ní kankan tó fẹ́ offer anybody ju pé kó wá dá àlàáfíà inú movement Yorùbá Nation rú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run ò fún ṣe. Adúpẹ́. Ìjọba yìí náà ni Abíọ́lá jágbà tó fi kú sẹ́wọ̀n. Ìjọba kan náà yìí tí ọmọbìnrin yìí tó gbìyànjú àti jágbà yìí, òun náà ni àlè ẹ̀ ní ọ̀gá ẹ̀ fẹ́ jágbà tí wọ́n rán lẹ́wọ̀n. Tẹ́ bá dẹ̀ wò, tẹ́ bá wo storyline yẹn dáadáa, ẹ máa rí i pé nígbà tàbíọ́lá dé, gbogbo ọmọ Yorùbá ló nífẹ̀ẹ́ Abíọ́lá, débi pé gbogbo ọmọ Yorùbá ló dìbò fún Abíọ́lá nítorí pé ó jọmọ Yorùbá, ó dẹ̀ jẹ́ tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n nítorí àìní sùúrù, ìmọ̀tara ẹni nìkan, gbogbo wa la mọ̀ ṣégè 10 tí Abíọ́lá ṣe fún wa lẹ̀ Yorùbá, àfẹni tó bá jọmọ àná. Gbogbo wa la mọ̀ ṣégè mẹ́ ẹ̀. Kí ní ti kọ́ mi láṣọ? Shit, ah, kí ní tọ́gbọ́ ìgbé wa ti kọ́ aṣọ mi now. Gbogbo wa la mọ̀ ṣégè 10 tí Abíọ́lá ṣe fún wa. Still yet, kò sẹ́ni tó wò yẹn. Nígbà tí wọ́n pa Abíọ́lá, ẹ wo bí gbogbo ọmọ Yorùbá ṣe dìde, torí pé ààrí nírí pé wọ́n yàn wá jẹ. Nísìnyí báyìí, tó bá mú Abíọ́lá, tó bá fẹ̀yìn ẹ̀ tí àgbà, ọmọ Yorùbá mélòó ló fẹ́ no? Tó bá mú wèrè Onítìrí nísìnyí, tó bá fẹ̀yìn ẹ̀ tí àgbà, Yorùbá mélòó ló fẹ́ jáde fún? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Onítìrí Abíọ́lá ti ń sá káàkiri. Kódà gan, Onítìrí Abíọ́lá ti fi àtẹ̀jáde síta pé tó bá pa òun, Nigerian government ló pa òun. Ẹ wò ó. Ṣẹ́yìn náà ti rí nǹkan tí ó post? Ṣẹ́yìn náà ti rí, àbí kí n kà á fún yín? Ẹ sọ fún mi, ẹni tí ó lóun fẹ́ gba ìjọba fún yín, òun ló ń bẹ̀rù bẹ́yẹn o. Ó ní if Black Lion ló post kan tí Dúpẹ́ Onítìrí sọ. Ó ní, "If Mua dies, which is Modúpẹ́ Onítìrí Abiola dies, Nigerian president killed her, sent killer squad to kill Mua, Mumu of Africa, Democratic Republic of the Yorubas." Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ẹni tí ó lè dáàbò bo ẹ ti gbàgbé ọjọ́ kìíní àná tí olórí burúkú Onítìrí tó tan bàbá tiwa Chief Sunday Igboho, tó ní kó máa bọ̀ ní Badagry, kó máa bọ̀ ní orí sọ́ọ̀ ilẹ̀ Yorùbá kún wá declare. Somebody that cannot even protect herself, ẹni tí ó lè dáàbò bora tiẹ̀, ṣóun ló wá fẹ́ dáàbò bo dindi Chief Sunday Igboho? Ọlọ́run ló sọ pé kí bàbá yẹn ní ìgbọ́n, kọ́ ní ìmọ̀, kọ́ ní òye. Ń tá à ń wí ìkọlà àbá máa wí. Ìyá yìí ó fẹ́ set Chief Sunday Igboho up, but torí pé bàbá wa jẹ́ ẹni tọ́lọ́ ń fún lọ́gbọ́n, tó fún ní ìmọ̀, tó fún ní òye, láláì jẹ́ bẹ́ẹ̀, ń tá à ń wí ìkọlà máa wí. Tẹ́ bá wò lọ wò bọ̀, nígbà tó kọ́kọ́ wọnú movement, à ń sign, a fẹ́ launch petition kan nígbà yẹn ni fún referendum. Gbà tó dé, ẹ má worry, ẹ má ṣe petition, kò need, kò ní petition kan tóun ti organize àwọn alágbára ayé tí ọkọ̀ òun mọ̀ òun mọ̀ pé àwọn ẹni yẹn pé a ti parí iṣẹ́ ní United Nations. Tá bá ti lè rí 5 million petition báyìí, the next thing ni wípé automatic referendum ni kílẹ̀ Yorùbá pín ni. On a normal ground, nǹkan tó sọ yẹn kò jẹ́ ká tẹ̀lé, but a wò pé ah, ìyá ẹ̀ ìgbà tá tí ìṣẹ̀ kárí Pábíọ́lá ti fẹ́ rí, a dẹ̀ wò pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, torí pé bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n jẹ́ ẹni tó máa ń listen séèyàn. Bàbá dẹ̀ wò pé káwọn má dá ọ̀rọ̀ ẹ̀ nù. Bàbá tí wá ní listening ear, gbogbo wa dẹ̀ jọ pawọ́pọ̀ ká fún wọn ní chance. Gbogbo ilẹ̀ mọ wàhálà tí mo ṣe nígbà tá à ń sign 5 million petition. Àfi ẹni tí ó bá níbẹ̀rù Ọlọ́run. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èèyàn 10 10 in 10 places pẹ̀lú èmi fún ara mi, a jẹ́ 101. 100 people committee ni mo form, tá à ń lọ state by state, village by village, agbolé sí agbolé, ká lọ sign petition. A bá sign petition tán, nọ́mbà Dúpẹ́ Onítìrí yóò bá lọ mọ́. Èdè àbẹ́fún. Lẹ́yìn tí petition ti pé, a pè pè first week, second week, third week. Ìgbà tó dé, lórúkọ Jésù, ẹ òun wà láwẹ̀, òun ò lè ṣe kíní. Ó ṣá ẹmọ, ó ṣá lọ gbogbo ẹ̀mọ́ lọ́hùn lọ́rùn. A dẹ̀ wọ́n pé kò sí problem. Ohun tá à ń pè yín fún ni wípé petition yìí ti pé. Ó ní ẹ òun fi wò bóyá àti ready ni. Ẹ èdè àbẹ́fún kèwónu méjèèjì, ẹ fi wò bóyá kíníkan kìnìkan. À màmá ṣe mí nìkan tẹ̀ ń sọ abẹ́ ń ṣe prank, ẹ fẹ́ fi wò ó bóyá ready ni. Àtìgbà yẹn làwa ti di associate ara wa kúrò lára Dúpẹ́ Onítìrí, torí pé a ti rí i pé irọ́ lásán ló gbé dání. Nígbà tó yá, òkónà ti gba lẹ́tà, ó ti ṣe kinní kan, United Nations ti fóun ní kinní kan kí Chief Sunday Igboho máa bọ̀ ní Nàìjíríà, pé wọ́n wá declare Yorùbá Nation. Bàbá dẹ̀ sọ pé nígbà tó jẹ́ pé Chief Sunday Igboho jẹ́ ni tọ́lọ̀ ń fún lọ́gbọ́n tó fún Ìgbòho òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba dámì, ọmọjọmọlọ, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rírin ká ní arérin. Ìgbòho òòṣà, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́, mo fi Ọlọ́run búra fún yín, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. The next thing, bàbá ní ó da ẹni kí n máa bọ̀ kí wá declare bí ó da, at least ẹ̀yin tí a jọ fẹ́ ṣiṣẹ́, ó ṣàjẹ́ ká jọ dára wa mọ̀. Ẹ máa bọ̀ ní Kòtónú, ẹ ká kọ́kọ́ ṣe meeting náà. Nígbà tó jẹ́ pé àwọn alálẹ̀ ti sọ fún bàbá pé eléyìí ó fẹ́ set ẹ up, kí irú nǹkan tí wọ́n ṣe fún Kánú, tí wọ́n fi àwọn ọmọ Ìgbò ẹ̀, tí wọ́n fi obìnrin set ẹ up, bọ̀ torí pé bàbá wa ò kì í ṣe womanizer, so bàbá ti wá jára wọn. The next thing ni pé ó bá ní ó da, tó bá ti kù bí ájọ́ 2 póun máa wá. A dẹ̀ retí ìgbà tó dijọ́ tó dá fún wa, a bá pè òun bọ̀, òun ti wà nítòsí, òun ti súnmọ́lé, òun ti ṣe kinní kan. Ìgbà tó yọ́nà ti wà ń bọ́dà, ó dáa.
Ṣé ká ní kọ́ mo wá mú yán? Ó ní àkóhùn mọ́ Kòtónú dáadáa, kí ní kan ó dáa ṣe ti cross. Ó ní ẹ gbà tó yá, a bá pè, gbà tó yá, ó parọ́ pòun wà pẹ̀lú àwọn security kíníkan kíníkan kankan. Gbà tó yá, nọ́mbà ò lọ mọ́. Nígbà tó yá, nọ́mbà ò lọ mọ́. Ìgbà tó máa dijọ́ kejì tó máa sọ òkú lòun ti padà sí Nàìjíríà, pé tóun bá sọ cross Benin Republic, wọ́n máa mú òun. Wọ́n máa mú ẹ̀kẹ́. Kí ló ṣe? Ó pààyàn ni? Ṣé wà wanted ni? Nígbà yẹn gan kò tí da gbogbo ọ̀ràn tó dá yìí tí ó ti ń sápọ̀ máa mú òun. Ibẹ̀ ni Chief Sunday Igboho ti wá pick pé ẹ̀ẹ́n àwọn àà ńgbà wọn náà sọ ńgbà wọn lè rí tì náà pé pọ́dàlẹ̀ ẹ̀ní woman yìí náà. Òkè kò bá lọ. Ìgbà tó wá dijọ́ tí wọ́n dá tọ́ ní kí Chief Sunday Igboho wá declare pé kí Chief Sunday Igboho máa bọ̀, pé ká wá bẹ̀rẹ̀ rally, pé ká wá declare. Chief Sunday Igboho bá sọ pé tá a bá rí, tèmi ò bá fojú rí yín, mi lè wá. Ẹ wo bọ́lọ̀ ń ṣe yọ Chief Sunday Igboho. Tó bá jẹ́ pé woman, tó bá pé Chief Sunday Igboho lọ wá ní asset Chief Sunday Igboho up, ó náà ti bá wọn arrange ilé kan tó máa dé sí, tó máa kọ̀ ká lẹ́tà kí irú tóun náà ṣe yẹn, tó jókòó, tí wọ́n record ẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tó yẹ pé ìjọ́ kejì ni wọ́n tó post ẹ̀ ń tó ní kọ́ wá ṣe nìyẹn. But Chief Sunday Igboho jẹ́ni tọ́lọ́run fún lọ́gbọ́n, tó fún lóye. Bàbá yarí pé kò jọ. Bí ó bá ṣe fi orí burúkú ara tiẹ̀, bí ó bá ṣe fi kó bá wa nìyẹn. Ó ti pẹ́ táwa ti mọ̀ pé àwọn Fúlàní ni wèrè yìí ń ṣiṣẹ́ fún. Set àwọn Tanko Muhammed, gbogbo àwọn set àwọn Abacha, gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n pọ̀ lóríṣiríṣi, àwọn ló ń ṣiṣẹ́ fún. Àwa mọ̀ dáadáa pé òun páwọn ló ń ṣiṣẹ́ fún. Mo máa ń sọ fún yín pé àwọn bàbá wa politician ilẹ̀ Yorùbá, wọn ò mọ̀ kankan nípa àkọ́ tí Dúpẹ́ Onítìrí ṣe. Àwọn tí wọ́n lè mọ̀ nípa ẹ̀ ni àwọn tó jẹ́ general nínú army, tó jẹ́ ọmọ Yorùbá, tí wọ́n jẹ́ generals. Àwọn dẹ̀kọ́ ló ṣiṣẹ́ fún. Àwọn set àwọn Tanko Muhammed, bí àwọn Abdulsalam, bí àwọn Babangida. Mi sọ pé Abdulsalam ló ṣiṣẹ́ fún un, but gbogbo yín mọ́pá lè fi ògbẹ́nu sọ̀rọ̀. Àwọn set wọn yẹn ló ń ṣiṣẹ́ fún. Àwọn ló ń lò láti lè suppress Yorùbá nation, láti lè weak Yorùbá nation. Àwa dẹ̀ sọ fún gbogbo àwọn ìyá yìí, tẹ bá rí woman yẹn, ìyẹn Miss Shakirat, tẹ bá rí bí ìyá yẹn ṣe ń sunkún bí ọmọ òkókó, ah, àánú ìyá yẹn ṣe mí, àánú ìyá yẹn ṣe mí. Ah, ṣé kí n yọ ẹ wo ohun tí Onítìrí sọ. Ẹ jẹ́ kí n fi kọ́kọ́ wọ̀nyí, kí n tiẹ̀ kọ́kọ́ pe nọ́mbà ìyá yẹn náà kí n tó gbàgbé, in case tí Nigerian government tí wọ́n bá nídìí information Miss Shakirat. Kẹ máa rí pé fọ́tò ẹ̀gbọ́n ló wà lójú ẹ̀. Ṣẹ́rí, ṣẹ́rí, Shakirat ní orúkọ òun. Tẹ bá rí pé fọ́tò òun àtìyàn kan ló wà ń bẹ̀. Shakirat Òní, ó dà pé orúkọ alájà yẹn ni alájà ẹ Mrs Òní Shakirat, Shakiratu Òní ní orúkọ woman yẹn. Phone number, UK ló wà. Phone number wọn ní +44 79 51 136 109, +44 79 51 136 109, +44 79 51 136 109, UK number. Ẹ̀ka dókè polówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà herbal Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Lẹ́yìn náà gbọ́ngàn tí Chief Sunday Igboho sọ, báwo lèèyàn ṣe máa rí òtítọ́ tá dẹ̀ máa sá tẹ̀lé irọ́? Báwo lèèyàn ṣe máa rí pé nǹkan yìí òótọ́ ni o, tó wá jẹ́ irọ́ léèyàn máa máa sá tẹ̀lé? Ọlọ́run ní kéèyàn má ṣe fi ọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n. Káwọn àgbàgbọ́n sọ lẹ̀ Yorùbá, ìwà ọ̀dàlẹ̀ tó wà lára ìyá ìlú ẹ̀ kó wà tó wù yẹn. Inú mi dùn sí ọ̀rọ̀ tí bàbá wa Onírìṣà sọ. Bàbá sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ní Dúpẹ́ Onítìrí ajá o. Bàbá confirm ẹ̀ pé attention seeker ni. Ẹ̀ẹ́dá gbọ́ nǹkan tí bàbá wa Chief Sunday Igboho sọ.
Àsìkò wa nílé ká gbára lọ́wọ́ Fúlàní, gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè, because tí bàbá àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó ònú sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe, Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará ìdàkọ ẹ̀ á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní gbó wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo wá fóònù mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà bàbá, ó dé.
Ọ̀gá lè mọ̀ sọ pé Ó ṣe fọlọ́sẹ̀lú wọn ní làákàyè ọ̀dẹ̀ yé wọn.
Ẹ̀kọ́ Fúlàní ó ti dé.
Èèyàn wọn ṣe fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀ ni ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣe fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣe fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ah, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin tẹ́ bá rí show yìí, ẹ bá mi share fídíò yìí kó lọ viral, nítorí pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ sí tó lágbára. Firstly, mo kọ́kọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, Ọba Ọ̀jájá, Ọba Ògúnwùsì, Ọba Adéyẹyè, Ọba Ọ̀nìrìṣà. Kábíyèsí o, bàbá ti jẹ́wọ́ ọmọ kọ. Ah, eléyìí pọ̀. Ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbáláyé, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, torí pé bàbá gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára. Wọ́n jẹ́wọ́ ọmọ kọ, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Nítorí wípé mo lè má láǹfààní àti sọ gbogbo nǹkan tí wọ́n ṣe, ṣùgbọ́n màá sọ àwọn tó bá ṣe sọ lórí afẹ́fẹ́. Bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, wọ́n ń ṣe tọmọ Yorùbá, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ẹ jẹ́ ká jọ kówọ́pọ̀, ká jọ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà, because eléyìí pọ̀. A sọ fún yín wípé gbogbo àwa ọmọ Yorùbá ti rí báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa Ọ̀nìrìṣà ti gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára tó jẹ́ wípé ó jẹ́ ká mọ̀ pé àwọn fúnra ara wọn, Wọ́n mọ ohun tó ń lọ, wọ́n sì mọ̀ páwa tá à ń ṣe Yorùbá Nation original àti oníjàgídíjàgan. Bàbá wa Onírìṣà jáde ní ìrọ̀lẹ́ àná, kódà kò kí ń ṣe ààfin lọ́wà. Bàbá lọ ṣe ọdún Elédùmarè, ọ wà níbí kan ní, I think it's a Keko Hotel or something, ni wọ́n fi bá àwọn oníròyìn sọ̀rọ̀. Wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, wọ́n ní ká má dá Dúpẹ́ Onítìrí lóhùn, pé attention lásán ló wá. Nígbà tí bàbá sọ̀rọ̀ yẹn, mo wò pé ẹ́ ṣé bàbá wa Ọ̀ọ̀ni ni wọ́n sọ̀rọ̀ yìí? Ó yà mí lẹ́nu. Wọ́n ní ká má dá Dúpẹ́ Onítìrí lóhùn, pé pẹ́kẹ́ ká má dá lóhùn. Wọ́n ní ó kàn fẹ́ lo ọgbọ́n láti fi ba orúkọ bàbá wa ṣe Sunday Igboho jẹ́ ni. Wọ́n ní gbogbo ayé ló mọ̀ wípé ẹnìkan ṣoṣo tó gbé òótọ́ dání ni bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Commander General Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjẹ wọn lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ànábì ilẹ̀ Yorùbá, ẹni tọ́lọ́run wọn nísìnyí báyìí. Important, yes, God bless you, Mr. Mayor. This is an important message. A ní láti share, ẹ jẹ́ kó lọ káàkiri. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa tag àwọn United Nations, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa tag àwọn international body. Gbogbo wa la mọ̀ position tí bàbá wa Ọ̀nìrìṣà wà. He is the first citizen of Yorùbá land. Bàbá wa Ọ̀jájá is the first citizen of Yorùbá land. Bàbá dẹ̀ ti sọ̀rọ̀, bàbá ò dẹ̀ ní rí jì. Bàbá ní kẹ́ má dá wọn lóhùn. Wọ́n ní àwọn tí wọ́n lọ kọlu Ìbàdàn, wọ́n ní wọ́n kàn fẹ́ fi ba orúkọ movement yẹn jẹ́ ni. Wọ́n ní àwọn tí wọ́n lọ kọlu yẹn, wọn kì í ṣe Yorùbá Nation, wọn kì í ṣàwọn ajìjàǹgbara. Òótọ́ dẹ̀ ní tá bá wò lọ wò bọ̀, gbogbo ayé ló mọ̀ pé Dúpẹ́ Onítìrí ó ń jà fápò ara ẹ̀ ni, kò jà fúnlẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ bọ́kù ẹ ṣe, gbogbo wa la mọ̀ bí ọ̀gá ẹ̀, àlè ẹ̀ bó ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ ohun tí bàbá wa m torí Dúpẹ́ Onítìrí nísìnyí báyìí, ó ti fẹ́ máa fi ìdọ̀tí yí Abíọ́lá. Gbogbo wa la mọ̀ ohun tí MKO Abíọ́lá tó fojú wa rí nílẹ̀ Yorùbá. Ìyàwó wọn tún ti bẹ̀rẹ̀ the same thing nísìnyí. Dúpẹ́ Onítìrí, ṣàwàlà pa ẹ́ lọ́gàá, ṣàwàlà pa ẹ́ lọ́kọ ni. Gbogbo ayé ló mọ kú tábíọ́lá kú, ń tó jẹ ló yó wọn. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, tó máa gbẹ̀yìn wọn náà nìyẹn, torí pé ohun tí wọn náà ń jẹ lọ́wọ́lọ́wọ́, ìwà jẹ́ ó máa yó ẹ. Bàbá wa Onírìṣà sọ wípé kí wọ́n disregard anything from Dúpẹ́ Onítìrí, pé kò kì í ṣe Yorùbá Nation. Gbogbo wa la mọ̀ wípé bàbá wa Onírìṣà, àwọn ní àrólé Odùduwà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ pín fídíò yẹn, jẹ́ kó lọ viral. Dúpẹ́ Onítìrí sọ pé òun mú adé ló ń gbá ó má wò. Ǹjẹ́ ó jẹ́ káwọn bàbá wa Onírìṣà gbọ́? Ǹjẹ́ ó jẹ́ káwọn important people nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ó jẹ́ kó gbọ́ sí i, àbí ṣáà máa fárí lẹ́yìn olórí ni? Ìyẹn lẹ fi máa mọ̀ wípé àríjẹ nídìí màdàrú lásánlàsàn ní Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí kàn ń ṣe gbogbo tó ń ṣe láti ba ayé àwọn èèyàn jẹ́ ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé tí Dúpẹ́ Onítìrí ti lọ ṣe declaration, àwọn Ọ̀yọ́ State government wọ́n ti lọ wọlé yẹn, which is a very good move. Inú gbogbo àwa ọmọ ọkọ Yorùbá, bàbá wa Ẹnjìnìá Ṣèyí Mákindé, ẹ tẹ̀síwájú, ká wà lẹ́yìn yín digbidigbi. Ẹnjìnìá Ṣèyí Mákindé, eléyìí tẹ́ ṣe yìí, a wà lẹ́yìn yín. Ẹ̀yin kọ́ lẹ ṣe, gbogbo ọmọ Yorùbá ló ṣe. We support what you just do, we support what you done whatsoever. Bàbá wa Olúṣèyí Mákindé, àwa ọmọ Yorùbá à ń fọwọ́ sọ̀yà fún yín wípé ohun tí ẹ ṣe yìí, àfọwọ́sí. Wọ́n ti ń get gbogbo àwọn hideout, gbogbo àwọn ibi tí Dúpẹ́ Onítìrí tó lọ kó nǹkan ogun sí tó fẹ́ fi dalẹ̀ Yorùbá láàmú. Wọ́n ti get gbogbo àwọn hideout yẹn.
and they are still working on it. Mo sọ fún yín, mo ní bàbá wa Olúṣèyí Mákindé, wọn ò mọ̀ kankan nípa àkọ́ tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ sọ fẹ́yìn èèyàn, mo ní àwọn gómìnà wa, àwọn president wa, àwọn politician ilẹ̀ Yorùbá, they don't know anything about what is happening. Àwọn àgbààgbà Fúlàní ni wọ́n ń lo Dúpẹ́ Onítìrí. Àbí ṣé tó bá jẹ́ pé àwọn ló ń lù gbogbo adúlé tí wọ́n lọ wó yẹn, sọ máa wo kẹ̀mọ́ táwọn property yẹn what wọn ní wò? Not even because of that ni mo fi sọ bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ pé Tanko Muhammed ló lo Dúpẹ́ Onítìrí. Ẹ jẹ́ ká tún ṣe gbòòsà fún bàbá wa Onírìṣà. Gbòòsà, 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 gbòòsà. Ẹ wá jẹ́ ká wá fi kábíyèsí ká nílẹ̀. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kírùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́, kẹ́sìn ọba jẹ kó pẹ́. Eléyìí tí Ọ̀nìrìṣà ṣe yìí, ó dùn mọ́ mi nínú látàyé dọ̀run. Ọ̀nìrìṣà sọ pé the only ẹnìkan ṣoṣo tá a mọ̀ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, òun ni bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa sí Sunday Igboho. Wọ́n ní kó má dá àwọn Dúpẹ́ Onítìrí lóhùn. Wọ́n láwọn Dúpẹ́ Onítìrí àríjẹ nídìí màdàrú lásán lásán ni wọ́n. Ẹ wọ́n wá àwọn tó máa jẹ ni, wọ́n wá attention ni. Bàbá wa Onírìṣà dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀. His Royal Majesty, kábíyèsí o, confirm, God bless you. Bàbá wa Onírìṣà, wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé they are not supporting àwa ọmọ Yorùbá. Dúpẹ́ Onítìrí, they are not representing àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká máa sọ ní tìtorí àwọn international communities ọmọ àwọn fídíò yìí. Ẹ jẹ́ ká máa sọ fún wọn pé Dúpẹ́ Onítìrí, the widow of late coup plotter Abiola, our widow is not our representative. The only representative we have in Yoruba land is our father, Professor Adebanji Akintoye, and our father, Commander General Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Ẹ jẹ́ máa kọ sí comment section, ó ṣe kókó. Tí bàbá wa Onírìṣà fi lè sọ ọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ kí bàbá náà mọ ohun tó ń lọ ni. Nígbà tí ó yé wa là ń bú bàbá wa Onírìṣà torí pé wọ́n ṣe ohun tá a fẹ́ nígbà yẹn, a ò mọ̀ gbọ́nà tá a gbé gbà ni. But nísìnyí báyìí, àwọn bàbá wa ti wà pẹ̀lú wa 100%. Bóyá ọ̀nà tá a gbé gbà, àbí ká sọ pé ẹ̀rù ń bà wọ́n nítorí àwọn Fúlàní tó ẹ ṣáà rí mítìtọ̀ ṣe pẹ̀lú alẹ́jọ́ mẹ́ta yìí. Wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn wọn ò lè máa fi ogbó ẹnu sọ̀rọ̀, but bàbá wa jẹ́ kó yé gbogbo ayé wípé Dúpẹ́ Onítìrí kò represent ọmọ Yorùbá o. Wọ́n ní ṣe Sunday Igboho nìkan ló represent gbogbo ọmọ Yorùbá. And again, èmi tún wá fi ṣe àfikún báyìí wípé ṣé gbogbo wa la mọ̀ pé nǹkan tó pa Abíọ́lá yìí, declaration ló pa Abíọ́lá?